Aláròye máa wí o.
Ẹ fura o, NAFDAC ti mú àwọn tó ń ṣayédèrú oògùn òyìnbó lẹ́kọ̀ọ́. Àjọ tó ń rí sọ̀rọ̀ oúnjẹ jíjẹ àti ohun mímu pẹ̀lú oògùn lórílẹ̀‐èdè yìí, National Agency for Food and Drug Administration Control, NAFDAC, ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn kan tó jẹ́ pé wọ́n ti jingíri nínú iṣẹ́ à ń ṣe ayédèrú oògùn òyìnbó. Ó kéré tán bíi 300 mílíọ̀nù náírà, ₦300 million, ní owó ayédèrú oògùn òyìnbó tán gbà lọ́wọ́ wọn. Aláròye gbọ́ pé Tyre Village nínú ọgbà ilé ìtajà ìgbàlódé Trade Fair Complex tó wà níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó làwọn afurasí ọ̀daràn náà ń lò fún iṣẹ́ tó lòdì sófin tí wọ́n ń ṣe ọ̀hún. Lára àwọn ayédèrú oògùn òyìnbó tó bá lákàtà wọn tí wọ́n ń ṣe lọ́wọ́ ní amoxicillin 500 milligram, ampiclox àtàwọn èròjà tó fi ń ṣe àwọn ayédèrú oògùn òyìnbó náà. Nínú àtẹ̀jáde tí àjọ náà fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣàlàyé pé àpapọ̀ owó ayédèrú oògùn òyìnbó tí a bá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà jẹ́ mílíọ̀nù lọ́nà 300 náírà. Àwọn ayédèrú oògùn tí wọ́n ń ṣe máa ń nípalára fáwọn aráàlú tí kò mọ̀ pé wọn kì í ṣe ojúlówó bí wọ́n bá lò wọ́n tán. A ti kó gbogbo àwọn ayédèrú oògùn òyìnbó náà kúrò níbi tí a ti bá wọn. Bẹ́ẹ̀ la máa fìwé pe àwọn tó ní iléeṣẹ́ náà pé kí wọ́n sọ tẹnu wọn lọ́dọ̀ wa. À ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́ tí a sì máa fojú àwọn afurasí ọ̀daràn tá a bá gbá mú balẹ̀-ẹjọ́. NAFDAC wàá rọ àwọn aráàlú pé kí wọ́n ṣàkíyèsí dáadáa kó tóó di pé wọ́n lo oògùn tàbí ohun jíjẹ tàbí mímu lásìkò yìí, nítorí pé ọ̀pọ̀ nínú àwọn afurasí ọ̀daràn náà wà níta báyìí tí wọ́n ń ṣe ayédèrú nǹkan láti jèrè àjẹjù. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.